Gbọ́kìlẹ̀ yẹn ẹ̀yin olólùfẹ́ wa o, torí rí àlà wa 100 ní ọmọ kò dínkù rí o. Olùgbàyè wá sí ọ̀gá wa, ọkọ̀ Yétúndé bàbá Rihanna rí, ó ń ṣe dáadáa l'entertainment industry tiwa. Mo ní kí n fa àsìkò yìí kí wá sí òwe olùgbàyè owó bàbá Rihanna, ọkọ̀ Yétúndé, aláṣẹ Ria Entertainment, Ria Lounge, Ria Logistics. Wọ́n ṣeun fún tọ́jọ́ bí ẹ. Every 2nd of March lọ́dọọdún ló máa ń ṣe ọjọ́ bí ó èyí ní nǹkan ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Èyí ò ní já ṣe mọ́ ẹ láyé. Olùgbàyè wá sí ọ̀gá wa. Ìgbà ọdún ìṣẹ́jú kan náà ni àwọn tí kò sílé aláàánú ńlá kò sílé Global Resources. Èèyàn bá sí òwe ṣe làgà làgà tákúnlé gbangbangbangbangbang. Kí ló ń dún yẹn? Irinṣẹ́ rí àní o. Àwa ti ganu sí i la ṣe ń kéde ẹ̀ fáyé o. Ìwọ náà lè wá láti confam. Ẹ dákun ẹyí sókè kó lè dún ju bàrẹ́tà lọ. Bọ́lọ́jọ́ bì kan bá lóun ò ní dúpẹ́. Àwa tamúre Ọlọ́run ò ní dákẹ́. Long life and prosperity. Olùgbàyè Wasiu Tuale Ria Gbàlagbà.